Ah, ọmọ Yorùbá, eléyìí tí mo tún mú wá, ó lágbára jù. Ẹ súnmọ́ bí kí ẹ wá gba information yìí. Mo fi títóbi Ọlọ́run Ọba bẹ ẹ̀yin èèyàn wa káàkiri àgbáláyé, àtẹni tó wà lé, àtẹni tó wà lókè òkun. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information kan ti tẹ̀ mí lọ́wọ́, intel kan ti tẹ̀ mí lọ́wọ́. Tí mo bá sọ fún yín pé iná ń jó lórí omi, ẹni lọ kó eérú ẹ̀ wá fún yín kẹrí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ilẹ̀ Yorùbá ti wà in serious danger. Ṣèbí physically tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń sọ pé wọ́n wọlé jí wa gbé. Intel tí mo mú wá fún wa yìí, mo máa ń sọ fún yín, mo ní mi ọmọ yín máa bí mi ìlérí kan tí ò dáa, mi ìlérí kan tí ò dáa tó fẹ́ mẹ̀mí ọmọ Yorùbá lọ kí n dákẹ́ láéláé. Kò sí bẹ́ẹ̀ ni Yorùbá ṣe jẹ́, màá tú síta. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information tí mo mú wá fún yín, ẹ lọ pé gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Yorùbá Nation, gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá òmìnira, gbogbo àwọn tó ń pariwo pé wọ́n Nàìjíríà làwọn fẹ́ kú sí. Mo fi títóbi Ọlọ́run Ọba bẹ̀ yín, ẹ bá mi pè wọ́n kó súnmọ́ bíbà yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Haúsá wọ́n ti ya wọ fún wọ́n ti àwọn Fúlàní wọ́n ti ya wọ Èkó bíbà. Yíya wọlé tí wọ́n dẹ̀ ya wọlé this time around, wọn wá jà, torí pé kí ni nǹkan kan, intel kan tó kàn mí lára báyìí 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 báyìí. Kódà gan, àwọn tí wọ́n gbọ́ intel yẹn, wọ́n dárúkọ ọba tó ju information yẹn síta. Mi sọ pé lóòótọ́ lọ́dọ̀ ọba yẹn ni wọ́n ti rí, ṣùgbọ́n ọba wọ́n kọ sínú átíkù yẹn pé ọba yẹn ló tú àṣírí wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, láti wákàtí yìí lọ, ìwọ tó bá ní èso nílé, màá advice ẹ kí o má jẹ mọ́ for now. Ìwọ tó bá jẹ́ pé o ò lè ṣe lójúmọ́ kan kó má jẹ èso, lọ stop ẹ̀. Apple ni o, ọ̀gẹ̀dẹ̀ ni o, ẹ̀kíní kan ni o, igbá ni o, ìyí tó bá ti jẹ tí ó bá ti affect ẹ, má dábàá kó fẹ́ lọ jẹ mímọ́. Kódà tó bá possible, tó bá jẹ́nu freezer ẹ ló wà, kó lọ dispose ẹ̀. Àbọ̀rọ̀ là ń wí fọmọlúàbí, tó bá dénú ẹ̀ á dòdìdì. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní wọ́n ti poison fruit 54,000. Ẹ gbọ́ bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, ẹ̀yin ìyá àti bàbá wa, bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, wọ́n ti poison apple 54,000. Tí n bá sọ pé iná ń jó lórí omi, ẹni kí lọ kéwú ẹ̀wà fún yín kẹrí. Ọmọ Yorùbá, a ti finá sórí òrùlé sùn. A gbọ́ pé àwọn Fúlàní, ẹ máa gbọ́, ẹjẹ́ nǹka láti bíbá eléyìí kó jẹ́ kẹ́ mọ̀ pé ń tẹ́ bá gbọ́ lẹ́nu èmi, confirm ni. Ó ṣeé ṣe kí media kọ́kọ́ má wà sọ síta bọ̀, èmi mo máa sọ. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ bá wa dúpẹ́ lọ́wọ́ ọba Èkó, torí yiniyini kí ni lè ṣe mí. Wọ́n kọ sínú átíkù yẹn pé palace wọn ni wọ́n ti gbọ́ intel yẹn. I don't know how true is that, mi dẹ̀ sọ pé ó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ohun tó bá ti ń tilẹ̀ Haúsá wá, for now, ó ti dèwọ̀. Àfẹni tó bá fẹ́ fi kú ṣèfàjẹ, tó fẹ́ para ẹ̀ nípakúpa. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ jẹ́ kí n ka átíkù yẹn. Tó bá jẹ́ pé mo ní standard system ni, ó jẹ́ kí n ṣe kí ni, kí n project ẹ̀ kó ní kálukú máa kà, but bear with me, màá fẹnu kà á síta fún yín ni. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Now, ẹ máa gbọ́rọ̀ yìí. Wọ́n ní, "Nigerian send this, please send this to your people in Nigeria." Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun, tó jẹ́ wípé ẹ ní àwọn èèyàn tẹ nífẹ̀ẹ́ sí tó wà nílé, ẹ tètè send fídíò yìí sí wọn kíkú tó bẹ̀rẹ̀ sí ní ẹ̀ẹ́kọ́ gbọ́ páwọn èèyàn ń kúlé ní ení èjì èjì, ẹ̀ta ẹ̀ta, ẹ̀rin ẹ̀rin. Ṣẹ́bọ̀ páwọn Fúlàní wọ́n ti wá gbogbo ọ̀nà láti kógun jalẹ̀ Yorùbá bọ̀, wọ́n rí i pé táwọn bá dán wò, òrò á gbé àwọn. Gbogbo ẹnu ni mo fi ń sọ, mi ì fẹ́ mọ ohun tí wọ́n ní láyé yìí, mi ì fẹ́ mọ irú ìbọn tó wà lọ. Tẹ bá dábàá pẹ́rẹ́ pé ẹ fẹ́ ṣígun official tẹ, torí à ń gbọ́ àwọn information wípé wọ́n fẹ́ ṣe big strike tó máa tabó nílé, tó máa tabó lóde, tó máa tabá governor, tó máa tabá president tí wọ́n bá dúró re, tó máa tabá gbogbo àwọn house of everybody. Àwọn tí wọ́n dẹ̀ jẹ́ target wọn jù, number one target wọn làwọn ọba, according to kọ́tà ń gbọ́ lórí social media káàkiri, intel. Now, ẹ jẹ́ máa ka kíní ìsíta fún yín kẹ́ máa gbọ́. Ọmọ Yorùbá, wàhálà ti wà. Ṣé mọ̀ pé a sì ń pariwo ní wọ́n wá ń ká wa mọ́lé, wọ́n ń ká wa mọ́ko. Nísìnyí báyìí, Ó ní nǹkan méjì kan tí wọ́n ń ṣe nísìnyí. Alákọ̀ọ́kọ́ ni mo sì sọ ìmọ̀ àti sọ kejì náà. Wọ́n ti àwọn àgbààgbà wọn, wọ́n kó bíríkótó, wọ́n kó bíríkòtó, wọ́n wá pe gbogbo àwọn àgbẹ̀ tó wà nílẹ̀ Haúsá. Wọ́n ní gbogbo nǹkan tó a gbọ́ pé wọ́n ní pé gbogbo èrè oko tó bá ti ń ká, èso ní o, oúnjẹ ní, oríṣiríṣi nǹkan tó bá ti ń kó, tó bá ti ń ká, kí wọ́n ṣáà try. Wọ́n dárúkọ iye tons, about 50,000 tons or so, mi ì mọ̀. Wọ́n gbà lọ́wọ́ wọn, wọ́n wá da kẹ́míkà burúkú sórí ẹ̀, kẹ́míkà tó jẹ́ pé wọ́n kàn bíyàn re téèyàn bá fi lè bá ìkẹyẹ kan rìn, pàápàá jùlọ ẹ̀kẹ̀yìn alákọ̀wé tẹ́ máa ń jẹ apple. Ń ta lè gbọ́ ní pé wọ́n ṣe purposely láti lè fi ṣe kí ni àwọn tá fẹ́ pa jẹ tí àrí wọn pa, ẹ jẹ́ ká jẹ́ kó para wọn fún ara wọn. Number one, apple wà ń bẹ̀, ọ̀gẹ̀dẹ̀ wà ń bẹ̀, watermelon wà ń bẹ̀, àti màá farabalẹ̀ kà á fún yín. Ọmọ Yorùbá, ṣé à sọ fún yín? À ń sọ fún yín wípé àwọn ará bíi threat lọmọ Yorùbá jẹ́ sí wọn, threat la jẹ́ sí wọn. Now ẹ máa wọ́n ní, "Please send this to your people in Nigeria. Just got this from Oba of Lagos Palace now. Please don't eat carrots, apple, watermelon and other fruits coming from the north." Ṣé mọ̀ pé a lè dá tó ń bọ̀ láti north mọ̀, a lè dá tó ń bọ̀ láti ilẹ̀ Yorùbá mọ̀? Ṣèbí torí agbọ́ eléyìí ni. Ṣé mọ̀ pé wọ́n ṣe sínú àwọn màálù wọn, ẹran tá à ń jẹ, oríṣiríṣi nǹkan, gbogbo nǹkan tó ṣàwá láti ilẹ̀ Haúsá ṣá. For now, màá rọ̀ ẹ́ kí wà àti ìdílé ẹ kẹ́ avoid ẹ̀ dáadáa. Àgàgà ẹ̀yin èèyàn wa tẹ́ máa rọ́mọ Yorùbá tó ń tà nǹkan, tẹ́ máa torí pé price tiẹ̀ lọ sókè, tẹ́ máa lọ rà tó less. Ẹ̀yin èèyàn wa náà tẹ̀lé wà lọ́jà, ẹ try láti máa calm down. Ẹ má máa gbé gbogbo bùkátà ilé ayé yín lé nǹkan tẹ́ bá ń tà. Kò ń ṣàwọn customer yín ni wọ́n bá yín, kò ń ṣàwọn ni wọ́n sọ pé kí bùkátà yín lọ sókè. A sọ fún yín kájọ sọ ká gba Yorùbá Nation, ẹ kọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ dáhùn. So ẹ má wà torí ìyẹn kẹ wá gbé bùkátà yín kẹ gbé lẹ́kọ̀ọ́ tẹ fẹ́ tà fún wa. Ẹ̀yin tẹ lọ́rùn àkọ́ lọ́wọ́ àwọn Fúlàní, tẹ bá ní à tòmátò Haúsá ló dáa jù, tòmátò kìíní kan, my brother, tó bá jẹ́ this time, ikú pa ẹ́. Ẹ máa gbọ́ o, wọ́n ní, "Just got this from Oba of Lagos Palace now. Please don't eat. I don't know the person." Ẹni yẹn ó send ẹ̀ ní, ọ́n send ẹ̀ káàkiri ní WhatsApp platform. Tí mi bá dẹ̀ gbé jáde kẹ́yìn ìyá àti bàbá mi kẹ́ gbọ́rọ̀ yìí, my brother, my sister, ìyá mi, bàbá mi, a ní fọwọ́ ara wa ṣera wa, a ní fọwọ́ ara kú. Ẹ̀yin ò rí pé àwọn Fúlàní tí yóò bàbá lé ata ní ₦500, wọ́n máa lé ní 200. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń ṣe kínní ẹ̀kọ́ ní normal normal ground pé wọ́n wáyé máyà, but nísìnyí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe nísìnyí so that láti lè fi reduce number wa ta wà ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ l'Ékòó. Ẹ̀yin ará Èkó, ẹ̀yin tẹ̀ ń pariwo ẹ fẹ́ ìwé, my brother, ẹni tó bá wà láyé ló máa ń sọ pé òun fẹ́ nǹkankan. Ẹ jẹ́ ká, ẹ jẹ́ ká. Wọ́n ní, "Just got it from Ọba of Lagos Palace now. Please don't eat carrot, apple, watermelon and other fruits coming from the north. We got a report that Boko Haram has sent over 54,000 apples," apple nìkan nìyẹn, 54,000 apples to the southwest for sale and being poisoned with chemical. Somebody just call from north now. Please send to many people as possible. Notice it is now dangerous for people to live. Alákọ̀ọ́kọ́ ni títí nǹkan jíjẹ tó ń wá láti ilẹ̀ Haúsá. Ìwọ ọmọ Yorùbá, ẹ dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Màálù la ṣe ń pariwo fún yín ní àtijọ́ ọjọ́ yìí. Now wọ́n ti ń ṣe sára àwọn nǹkan jíjẹ. Wọ́n ní kẹ́míkà tó ń fi téèyàn bá jẹ́, kò sí àní-àní kọ̀ọ̀run alákejì ni. Ẹlẹ́kejì tí wọ́n tún wá sọ, Yorùbá lámọ̀ tó àwọn Ìgbò, Yorùbá lámọ̀ tó máa ń kó pátá èèyàn, wọ́n ń kó oríṣiríṣi. Àwọn Fúlàní ti modernize tí wọ́n nísìnyí, àwọn ò ká pátá, wọn ò ká anything. Kí nìkan tí wọ́n ń ṣe nísìnyí? Ohun tí wọ́n ń ṣe ní pé tó bá ti ń kọjá ládùúgbò, wọ́n á wá ilé tí slippers wà níta. Tó bá ti wá rí ilé tí slippers wà níta, ó ní white handkerchief kan tó wà lọ́wọ́ wọn, wọ́n fi ń nu ẹsẹ̀ ẹni yẹn.
Wọ́n fi ń nu ẹsẹ̀ wọn. Tó bá ti wá fi nu slippers ẹni yẹn, ṣe mọ̀ pé automatically wọ́n ti nu ẹsẹ̀ ẹni yẹn lọ nìyẹn. Wọ́n ní kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe lè ṣe láyé, tó bá fi lè fi nu slippers ẹ̀, ẹni yẹn fún ara ẹ̀ ló máa fẹ́ ṣe ara ẹ̀ rìn lọ bí tí wọ́n ti máa mú. Wọ́n sọ ìgbọràn ó sàn ju ẹbọ lọ. Ẹ lè sọ pé irọ́ ni, kẹ lè sọ pé òótọ́ ni, bọ̀ mo mọ̀ pé ìyá àti bàbá àbí tẹjọ́ lórí wípé ẹ ní bá wọn dáṣà irọ́ ni láéláé. Now, ẹ máa gbọ́. Wọ́n ní, "Please send to many people as possible. Notice, it is now dangerous for people to leave their slippers outside because they are using pants and boxers before. Now the Fulanis are using slippers. They will use handkerchief to clean your slippers. So if the person put it on, he or she is going to walk to the place he or she will be kpai for ritual or for their own advantages." Kódà wọ́n kọ síbẹ̀ pé tó bá ti lè fi nù, ìwọ ló máa fẹ́ ṣe ara ẹ rìn lọ́bi tí wọ́n ti máa jí ẹ gbé, and we all know what that means. Ẹ máa gbọ́ o. Yeah. If the person put it on, he or she is going to walk to where the Fulani will kpai him or her, be used for ritual or to collect ransom. It happened to four persons yesterday at Oshodi. Oshodi ni mò ń sọ o, Oshodi l'Ékòó lẹ́ńlẹ́ bí báyìí. At Oshodi, they are now between life and ikú. Please forward this message to your friend, lover and your enemies as well in order to save their life. One love. Forwarded as received. Bí mo ṣe ń ṣe tẹ̀ ń gbọ́ yìí, ẹ̀yin náà, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ bá wa pín káàkiri. Ṣe rí páwọn Fúlàní wọn bá wa mú kọ́ bá wa mú ṣeréṣeré. Àwa làwa ń fojú eré wò ó. Fúlàní ò bá wa ṣeré kọ́bọ̀. Àwa ọmọ Yorùbá la ṣe ń rí bí eré. Wọ́n ti kógun wá, wọn ò rí dúró. Tẹ bá rántí, Fúlàní wọ́n ká ó sì ń ṣẹlẹ̀ up till now nílẹ̀ Yorùbá. Kí ni wọ́n ṣe? Wọ́n máa make sure pé wọ́n á jẹ́ kọ́kọ́ àtìyàwó wọlé, wọ́n á fọ́lẹ́kùn wọn wọlé, wọ́n á jí wọn gbé. Tọ́ba rówó gbà, tọ́ba rówó ṣe, tàbí tọ́ba bá wọn ṣagídí, tó lè jẹ́ ẹni tí ò ní kọ̀ọ̀kan lára, wọ́n á yìnbọn padà nù. Ní ìyẹn ń go on báyìí báyìí. Ẹlẹ́kejì, kéèyàn máa lọ títì, wọ́n á kọ́ fìbọn dá mọ́tò ẹ̀dúró, wọ́n á palẹ̀ mọ́ ẹ̀, wọ́n á gbé lọ. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Ó sì kù nǹkan méjì tí mo fẹ́ play fún yín bọ̀, ìyẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Now, ọ̀rọ̀ tí bàbá wa olóyè Sunday Igboho sọ, ǹjẹ́ kò ti ṣẹlẹ̀ báyìí? Ọ̀rọ̀ tí bàbá wa olóyè Sunday Igboho sọ, ǹjẹ́ kò ti ń ṣẹlẹ̀? Ṣe rí pé wàhálà ti dé báyìí? Màá dẹ̀ tún rọ gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé àfi dandandandan tí shoemaker bá bá yín polish bàtà tàbí kó bá yín rán bàtà, tó jẹ́ pé ẹ lè ṣe fún ara yín tàbí kẹ́ gbé fún ìyàwó àbáwọn ọmọ yín, ẹni káwọn ọmọ yín kọ́ bọ́ ṣe ń polish shoe, kọ́kọ́ bọ́ ṣe ń rán. Tí bàtà yín bá jà, tẹ́ bá fẹ́, ẹ̀yin fún ara yín gan lè kọ́ kẹ́ mọ̀. Ẹ má kó bàtà yín fún àwọn Fúlàní mọ́ kó bá yín polish. Ẹ má dẹ̀ kó fún wọn kó bá yín rán mọ́. Ó better tó bá já, tẹ́bà mọ́ bọ́ ṣe ń ran, Ọlọ́run á bọ́ àṣírí yín. Ẹ dànù, kẹ́ fi owó ara yín kí ẹ lọ fi rà míì, because 5,000, 10,000, 5,000, 3,000, 2,000 tẹ́ máa fi ra bàtà míì, ẹ ó better ju kẹ́ lọ máa san ransom 10 million, 20 million, 30 million lọ. Enough is for the wise. Mo gbé ìròyìn yìí wá fún yín gẹ́gẹ́ bí mo ṣe rí lórí afẹ́fẹ́. Mo bẹ̀ yín èèyàn wa, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká tètè sowọ́pọ̀, ẹ jẹ́ ká lọ dira. Ah! Ohun tó ń bọ̀ lókè yìí, tó bá ilé já pẹ́rẹ́, ah! Àtàbó nílé, àtàbó lóde, àtàbá jẹ́jẹ́ ni mo jókòó mi. Ìdí nìyẹn tí ẹ fi gbọ́dọ̀ lọ dira. Gbogbo ilẹ̀ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn. Ah! Jagaban, bàbá, mo yìn yín. Ah! Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, divide and rule tí ń lọ́lẹ̀ Haúsá. Gbogbo àwọn àgbààgbà Fúlàní yẹn, wọ́n ti kẹ̀yìn síra wọn. Ọmọ olódò dẹ, torí bàbá Bọ́lá Ahmed Tinubu mọ̀ kò sí wọn táwọn lè ṣe táwọn lè fi wọlé ẹlẹ́kejì lẹ́yìn káwọn people yẹn kọ́ kẹ̀yìn síra wọn, kí ìmọ̀ wọn má jọ, káwọn lè lọ. But àwa ń fàsìkò yìí sọ fún bàbá pé tẹ bá tiẹ̀ sọ pé ẹ fagídí ṣe ẹlẹ́kejì, ṣe fẹ́ ṣe ẹlẹ́kẹta, ṣe fẹ́ ṣe ẹlẹ́kẹrin ni, ẹ lè ṣe é. Ìdí nìyẹn tẹ́ ṣe gbọ́dọ̀ sowọ́ pọ̀ pẹ̀lú àwa ọmọ Yorùbá.
Pẹ̀lú àwọn ọmọ Yorùbá, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kò sí nǹkan tó dàbí ká dá dúró. Self determination is a right. I swear to God Almighty, self determination is legally allowed. Ọmọ Yorùbá dẹ̀ ní gbogbo ìgbà la máa ń sọ fún yín pé àwọn ará bíi wọn ò ní ìfẹ́ wa. Mi tí lọ síbẹ̀ yẹn, mo sì máa play fídíò méjì kan fún yín tó ṣe kókó. Ibẹ̀ yẹn gangan là ń lọ, but before then, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ lọ dira. Gbìyànjú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn máa ní kẹ́ ka ṣe kẹ́ ṣayẹta, kẹ́ ṣòkígò, kẹ́ ṣe fọ́bọ̀n kẹ́. Nísìnyí báyìí, ẹ gbọ́dọ̀ máa ṣe anti májèlé. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gbọ́dọ̀ ní lára báyìí báyìí. Bóyá apple yẹn o ò lè ṣaláì má jẹ, tàbí ọ̀gẹ̀dẹ̀, lọ wá bó ṣe máa ṣe ohun tó yẹ kó tó bá ṣe tí poison tí ò fi ní ní effect lára ẹ̀. Tètè lọ, tètè lọ wá nílẹ̀ Yorùbá báyìí báyìí. Òun mo ṣe máa ń fi nọ́mbà bàbá wa, Bàbá Máyégún, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ròyìn. Ẹ máa gbọ́ mi ní kẹ́ lọ bá wọn. Ìwọ tó bá mọ̀ pé o ní problem, tó dẹ̀ nígbàgbọ́ pé ewé àtegbò lè solve ẹ̀, pé Bàbá Máyégún, kẹ́ lọ bá wọn, kẹjọ sọ̀rọ̀. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, mo oníjọ́ tó bá ti complain Bàbá Máyégún, ìjọ yẹn ni mi ní gbé wọn wá síta mọ́. Nọ́mbà wọn rèé.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ, ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà Bàbá Máyégún lẹ ti rí yẹn. Now, ẹ jẹ́ ká lọ dira. Ah, ah, ẹ já lọ múra lẹ̀, torí pé bí àṣírí àwọn Fúlàní ìtúnṣe tú nísìnyí, ṣe mọ̀ pé automatically plan yẹn ò work mọ́, torí ọmọ Yorùbá tó bá lọ́pọlọ, tó bá ní làákàyè, kò ní fẹnu kan ámpù mọ́. Pàápàá jùlọ bí wọ́n tún ṣe rí i pé èmi ọmọ yín máa bí ṣe sọ síta yìí, wọ́n mọ̀ pé máa pín fídíò yìí káàkiri, wọ́n mọ̀ pé máa ràn mí lọ́wọ́, ẹ máa share, comment, ẹ like. So therefore, ó possible kí wọ́n tún change plan sí nǹkan míì. Ọlọ́run á jẹ́ kí a tún rí yẹn náà gbọ́. Bàbá ṣe ń gbọ́ la ṣe máa sọ síta. Bàbá wa olóyè Sunday Igboho ti sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kalẹ̀, wọ́n dẹ̀ ti ṣètò jù ń bẹ́ẹ̀. Ọwọ́ àwa ọmọ Yorùbá ló kù sí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, house to house awareness ó gbọ́dọ̀ máa lọ báyìí báyìí, torí pé àmọ́ ohun tí ó lè ṣẹlẹ̀ the next one minute. Ọlọ́run nìkan lọ́ba onídéédé. Ìdí nìyẹn tí ẹ̀yin èèyàn wa, gbogbo ìlú tẹ́ bá wà, ẹ máa ṣara yín jọ, ẹ máa ṣara yín jọ. Rally ti fẹ́ bẹ̀rẹ̀ any moment from now. Tá a bá ti lè raise flag tí ta announce pé peaceful rally, kó ní kálukú yín, ẹ̀yin tí ẹ ti sọ T-shirt yín nù, tí ẹ ti sọ protest, sọ gbogbo ẹ̀ nù, ẹ tètè lọ hang ẹ̀, ẹ lọ lọ kẹ fọ́ kó mọ́, kẹ mú bàtà yín, kẹ ra polish fún ẹ. Má gbé fún àbòkí o, ẹ polish ẹ fún ara yín tàbí kẹ fọ́ fún ara yín, kẹ hang ẹ, kẹ máa dúró de whistle ìjọ tí a tún máa bẹ̀rẹ̀ rally. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ kóra yín jọ ní àdúgbò kan àbí kejì tí ẹ mọ̀ pé Yorùbá Nation lẹ gbé dání, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ má fi ṣe jàgídíjàgan. Ṣùgbọ́n at this time, I need the awareness very very much. Èmi personally, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé tó bá ń sọ pé ọ̀rọ̀ awareness, ká publicize nǹkan, Ọlọ́run fi rán mi ni. Àwọn èèyàn tèmi, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ready nísìnyí báyìí. A fẹ́ gbìyànjú ká tẹ sticker, ká tẹ banner, ká tẹ exercise book, ká tẹ umbrella, ká tẹ gbogbo nǹkan, megaphone náà, a máa ra gbogbo ẹ̀. Ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún ẹ, mi sọ pé fún Yorùbá Nation, fún Masbi TV, fún Masbi TV, ẹ rà á ká fi polongo káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Kódà ìwọ tó bá ní mọ́tò àní o fún wa, ó lè yá wa kọ́ máa fi lọ sí gbogbo rally tó, because rally tó bá ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Peacefully dẹ̀ ní bá ti máa ń ṣe láti bẹ̀rẹ̀. Now, kí má derail kúrò lórí ọ̀rọ̀ tí mò ń sọ tẹ́lẹ̀.
Ọmọ Yorùbá, wàhálà ńlá ti wà ńlẹ̀. Ah! Kò sígbà tá alarm ò lè blow báyìí ní àti north. Ṣe mọ̀ pé àwọn kan dẹ̀ sọ kankan, àwọn man of God kan sọ kankan, wọ́n ní tásìkò tá a máa gbára wa bá tó ẹ́, 75% assurance wà pé Haúsá ló ti máa bẹ̀rẹ̀ ni wàhálà yẹn ti máa bẹ̀rẹ̀. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ báyìí nísìnyí. Bóyá Prophet Nasiru ni wọ́n sọ àbẹ́ nìkan, wọ́n sọ live and direct. Now, ṣe rí i pé ẹni tó yẹ ká máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ká máa pọ́n, òun ni bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, àti bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó bàbá dami. Ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo àwọn ibi tó jẹ́ kó dé. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Mi ì ní tọ́yìn o. Ó ṣe kókó, ó ṣe pàtàkì fún àwa ọmọ Yorùbá láti rọ̀gbà yí bàbá wa olóyè Sunday Igboho ká. Bàbá wa ò béèrè owó lọ́wọ́ yín, wọn béèrè. Tẹ́ bá fún wọn, àfi jíṣẹ́ fún wọn, but wọn ò béèrè owó. Ní tí wọ́n béèrè ni wípé ẹ bá wa lọ mobilize. Mobilization wà very very important. Bá a ṣe máa ń ṣe tẹ́lẹ̀ peacefully, tó yẹ pé àwọn ọlọ́pàá gan máa dúró tì wá, tájọ́ wọn máa lọ káàkiri. Ọ̀kọ́ ọlọ́pàá mi gan tún máa ra báàgì pure water márùn, mẹ́fà, 10 tó máa ẹgbàá, ẹ máa ṣe lòpọ̀ tẹ̀lé orí àwọn ọlọ́pàá yẹn náà pé òun lẹ ṣe máa ń rí somebody like me, mi lè ever bá wọn bá ọlọ́pàá jà láyé yìí. Ọlọ́run má jẹ́, because kí ni mo fẹ́ bá ọlọ́pàá? Iṣẹ́ tó rán wọn ló ń jẹ́, iṣẹ́ tó rán wọn ló ń jẹ́. Síbẹ̀síbẹ̀, bí wọ́n tún ṣe ń jẹ́ iṣẹ́ yìí, kò káwọn ìjọba fún ara wọn kó tún fi ẹ̀tọ́ wọn dùn wọ́n. Ṣe rí pé a ní láti kúrò lò oko ẹrú as fast as possible. Ẹ já gbọ́dọ̀ tí bàbá olóyè Sunday Igboho sọ ń bíbá.
Ohun tó kù tí mo fẹ́ ká ṣe é sìn, ká fọwọ́sowọ́pọ̀, àtẹlẹgbẹ́ àtọlọ́gbà, ànílẹ̀ àti wọn dóde ìjọba kankan. Nígbà táwọn ọmọ àwa lágbèbí tó lé àwọn bàbá wọn support wa, ká dá security tó dálẹ̀ fúnra wa. Mo ti mú security kan lẹ́sìn, mo sọ àwọn kan nífẹ̀ẹ́ lódún ọmọ Yorùbá, àwọn kan akíkanjú ọmọ Yorùbá. Gbogbo yín ẹ lọ join wọn, ẹ sọ̀rọ̀ ayé nìkan, lọ join akíkanjú, ẹ join Ìfẹ́lódùn. Èmi ni mo dálẹ̀, àwọn ọmọdé ti kún bẹ́ẹ̀. Àwọn àjọ bọ́ sínú igbó, abẹ́rẹ́ látẹ̀kìtì. Nígbà tí mo dé yìí, mo dé tán ni.
Kú iṣẹ́ ni mo ní ṣe wú bàbá.
Lórí ilẹ̀ Yorùbá ni báwa la ní ìfẹ́ ìlàmọ̀. A máa arrange ní gbogbo local government, a sì ní security bíi at least I need bíi 60,000. Àwọn kan máa wà nínú igbó ti Fúlàní, àwọn kan máa patrol ní títì láti lè dáàbò bo àwọn bàbá wa. Ẹ mọ̀ jà bú wọn mọ́, ẹ mọ̀ bú àwọn ọba mọ́, ẹ mọ̀ bú dòye mọ́, ẹ mọ̀ bú àgbààgbà kankan mọ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ni ká wọ gbó, ká lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ àwọn bàbá wa.
Nítorí wọ́n ti bà á jẹ́.
Àsìkò wa nílé ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security mi fúnra wa. A níjà ti dóde ẹnì kankan, a dẹ̀ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dóde ìjọba. Bàbá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ́wọ́ wa. A níjà ti dóde ìjọba, a dẹ̀ níjà ti dóde ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká sọ ní orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa, ká jẹ́ ká lè, because tí bàbá àwọn bàbá ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn bàbá náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó nù sẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, tá lè lóko, tá lè lódò, tá lè lọ. Wọ́n máa ń pa àwọn bàbá wa lẹ́kìtì, wọ́n náà kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000, tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún wọn, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣètò yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara ìdá oko wa. Bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán, táwọn ará ìdàkọ ẹ̀ á wá sọ pé next step, kí ló tó kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kúrò ní oko wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, á sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí. Mo ti wá dé padà. Mo dúpẹ́.
Ti dé padà, bàbá ó dé.
Ọ̀kẹ́ lè mọ̀ sọ pé Kó iṣẹ́ fọlọ́sẹ̀lú wọn ní làákàyè ọ̀dẹ̀ yé wọn.
Ẹ̀kọ́ Fúlàní ó ti dé.
Èèyàn wọn iṣẹ́ fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀ ni ẹ̀ lọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá ẹ̀ létí sìn, wọ́n sáré fà á lápẹ́ ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Ṣèbẹ́yìn náà gbọ́rọ̀ tí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, kẹ̀yìn náà gbọ́ nǹkan tí wọ́n sọ. Àwọn kọ́ ló máa kọ́kọ́ sọ̀rọ̀ yìí. Bàbá wa Awólọ́wọ̀ ti sọ kí wọ́n tó ṣaláìsí. Bàbá ní tó bá yá, tá bá ṣetán láti kúrò lóko ẹrú, àwa fúnra ara wa la máa dìde, la máa dìde, tá máa gbèjà ara wa. Ẹni tó bá lóun dúró de politician kankan àbí àwọn àìdá olóṣèlú ni o, traditional ruler ni o, igbá kan ni, àwo kan ni o, ìwọ tó bá ń dúró dè wọ́n, ò ní nǹkan kan ṣe ni. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa mọ̀ pé mi ì lè wá kú, kò lè joyè lè bàbá ẹ̀. Now, ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kenya báyìí nísìnyí, torí pé wọ́n kàn pass bill tax pé wọ́n fowó kún owó wọn. Ẹ wo bó ṣe fọ́n síta. Fúlàní ò pààyàn ní Kenya o. Fúlàní ni wọ́n pa wọ́n ní Kenya, wọn ò jí wọn bí kò máa gba ransom, wọn ò fáyé ni wọ́n lára tó yìí. Wọ́n kàn fowó kún owó tax lásán. Ẹ wo bí ogun wọn ṣe tú jáde in millions. Ká má wàá sọ pé àwa táwọn Fúlàní tó ń fojoojúmọ́ pa àwọn ìyá àti bàbá wa, tó ń fojoojúmọ́ jí àwọn èèyàn wa gbé, tó ń fojoojúmọ́ fi tipátipá bá àwọn èèyàn wa sùn, àwa káwọ́ gbéra, àwa ń wò, àwa ń retí màláìkà tó máa wá látòkè, tó máa wá gbèjà wa. Mo dẹ̀ ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá wípé tó bá ti pè fún rally, ẹ jẹ́ ká túyáyá, ká túyáyà. Mi ìsọ̀rọ̀ rally títa àwọn olóòórùn yìí o, ti wá àwa táwa l'under leadership of Professor Adébánjí Akíntóyè àti bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè. Àwa tí a jẹ́ táwa l'under leadership wọn, tó bá ti pè wá, as usual, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká jáde, ká jáde, ká fi ẹ̀hónú wa kí a fi ran ìjọba. Ẹ̀yin náà tún wàrà táwọn Fúlàní tún dá nísìn. Ẹ sọ fún mi, tí ó bá ń ṣọlá pé bàbá wa Akíolú wà, pé wọ́n jẹ́ bàbá dáadáa, according to what we heard, ẹ má sì lè gbọ́ nínú write up tó kọ, wọ́n ní palace wọn ni kinní yẹn ti jáde síta pé kó sọ fún gbogbo àwọn èèyàn pé kó má jẹ nǹkan kan ìgbà. Kódà ẹni tó kọ́gùn forúkọ ara ẹ̀ sí, but a mọ̀ pé ó kéré nǹkan táwọn Fúlàní lè ṣe, ó kéré nǹkan táwọn Fúlàní lè ṣe. Now, mò ń fẹ́ àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ má gbàgbé, mo sọ, mo ní mo nílò laptop HP Core i5 or Core i7. Mo dẹ̀ nídìí Core i5 tàbí Core i7. Mo nídìí air condition, mo nídìí camera, electric webcam, mo nídìí router, mo nídìí standard generator. Even ẹ lè má fún mi lówó gan, kẹ́ lè fi ránṣẹ́. Kódà ẹ lè fi fún mi ní super sticker, super chat, super thanks. Ẹ lè ṣọ́ọ̀pù sí orí YouTube channel. Kò síkọ̀ tí ẹ lè fi ràn mí lọ́wọ́ ń bẹ̀, torí nǹkan tá à ń ṣe kò easy, kò rọrùn. Inú kò sáyé náà láti mú ayé yìí. So ẹ máa support wa kí iṣẹ́ yìí má bàa dúró. Ń tẹ́ rí tí mo kọ́ rá ń ṣe tí ó rí bákan bákan tí ò jọjú yìí, at least a month mo ṣe ná not less than 1.5 million, because tá a bá record video sórí phone, owó data tó máa jẹ times 50 tá a bá ṣe live ni, torí à ń record ẹ̀ ni. A máa edit ẹ̀ pẹ̀lú application tó yẹ pà ń sanwó sórí ẹ̀, a máa compress ẹ̀ pẹ̀lú application tá à ń sanwó sórí ẹ̀. Data tá à ń rà, tá a bá ra data 100,000 láàrin ọ̀sẹ̀ kan, ó ti tán fún iṣẹ́ tá à ń ṣe.
Because gbogbo application yẹn náà ni wọ́n ń jẹ ìyálàyà data. So fẹ́yìn tó lọ́ bá book fún tẹ́ bá fẹ́ tì wá lẹ́yìn, ẹ support mi sórí account number mi tí mo máa ń pè, 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn, Zan Williams Olúwatósìn. Nọ́mbà tí ẹ lè pè mí sí lélẹ̀, bóyá ẹ ní ìpolówó ọjà fún mi tàbí ẹ fẹ́ bá mi sọ one or two things, bóyá nínú fídíò tí mo ṣe mo sọ àwọn nǹkan kan tẹ́ rò pé bóyá kò jẹ́ kí n sọ àbújẹ tẹ sáfẹ́ contribute, tàbí tẹ fẹ́ send receipt nǹkan tẹ bá fi ránṣẹ́ sí mi, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. Odùduwà agbóhà kò ní bí. Ẹ má gbàgbé, ẹ share fídíò yìí sí gbogbo àwọn olólùfẹ́ yín, ẹ share ẹ̀ sí wọn. Kò sí nǹkan tá a fẹ́, nǹkan tó lè mú àwa tá a jáde táwa pariwo ẹ̀ síta, kò ná èyí náà ní kankan láti forward fídíò yìí sí àwọn èèyàn yín tó wà nílé. Oòduà agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Once again, my name is Williams Olúwatósìn Kọ́mọdébíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Maseka, aka Mass Gloria for the Good Leaders. Oòduà agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣí ẹ̀. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. God bless Chief Sunday Igboho. God bless Professor Banji Akintoye. God bless Masbi TV. God bless you all my fans, and God bless Yorùbá land. Bye.